Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ní Yomi Ṣọ́pá Èkó. Kọ́kọ́ ló ṣẹlẹ̀, mo á ní pé kí n béèrè view gbogbo wa náà. Èèyàn kan ló, ọkọ èèyàn kan kú ṣá. So one of the ladies friend tí ọkọ ẹ̀ kú, ó wá send check sí láti support ọ̀rẹ́ ẹ̀ yẹn. So kò dẹ̀ ń gbé níbi tí ọ̀rẹ́ ẹ̀ yẹn wà, but kò mọ̀ bóyá ọ̀rẹ́ òun rí check, bóyá kò rí check. Kò dẹ̀ fẹ́ pè because ó believe pé ọ̀rẹ́ òun yẹn ló yẹ kó pè òun pé òun má dẹ̀ ti rí check yẹn kó ṣe. But later wá lọ sí account ẹ̀, ó lọ wò bóyá wọ́n ti cash check yẹn. Ó wá rí i pé wọ́n ti gbà á because open check ni yóò send, kò korúkọ èèyàn kan sí, torí kò mọ̀ bóyá account ẹ̀ ló fẹ́ fi sí àbí kọ́nà àwọn ọmọ yìí. So ó wá rí pé ọ̀rẹ́ òun ló cash ẹ̀. So later later, kò ṣáà pé mọ́gbà tó ti rí pé òun ló cash ẹ̀. So after few months, wọ́n wá ríra wọn. Ó wá ní ọ̀rẹ́ ẹ̀ wá sọ fún pé àwọn máa ṣe wọn ọjọ́ pé òun rí check yẹn. So ọ̀rẹ́ tó send check wá béèrè lọ́wọ́ ẹ̀ pé tí òun kò bá rí òun kọ́. Ó wá bínú ẹni tó send check sí kó cash ẹ̀ pé kí ló ṣe náà tí ojú òrìrí, kí ló ṣe tí ó jẹ́ bàbàrà, èló náà ló fóun. So kíní ẹ̀ ṣàfà argument láàrin wọn, tó jẹ́ pé ẹni tó send check wá ní tí kò bá jẹ́ bàbàrà, ó lè send check òun padà sí òun, pé because ó yẹ pé òun ti mọ̀ pé ọ̀rọ̀ tó máa bóun sọ ní. So ẹni tí wọ́n fún ní check, ó rewrite check yẹn, ó send it back sí ọ̀rẹ́ yẹn. So ẹni tó kọ check wá ń béèrè lọ́wọ́ mi pé ṣé nǹkan tóun ṣe ló wrong? Wọ́n á ní I don't know, because state of mind yóò ń gbà mí, but tí wọ́n bá ṣe irú ẹ̀ fẹ́mi náà, first of all, kò sí nǹkan tí yàn ṣe fún mi náà tí mi tiẹ̀ ń dúpẹ́, because I'm obsessed pé kí wọ́n máa dúpẹ́ lọ́wọ́ yàn. Ò bá jẹ́ pé go mi ló fún mi or apple or lemon kan, máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó mi ṣiṣẹ́ owó sẹ́ lọ́wọ́. So kò sí nǹkan tó ṣe tó jẹ̀bi o tó èmi, but the only thing tí mi kàn like nìkan tó sọ pé kí ló ṣe tójú òrìrí or tó wait for you tí ẹ̀ bá ríra yín forever ńkọ́. So ọ̀rọ̀ yìí, ẹ yẹ ká mọ oore tí wọ́n bá ṣoore fún, ẹ yẹ ká mọ̀ ọ́. Ẹ má yẹ ká máa ní entitlement spirit pé ẹ we are entitled to it. Tí kò jẹ́ pé onítọ̀hún yẹn ṣe nǹkan fún wa everyday, ẹ yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ wọn, or ká máa ṣe nǹkan fún everyday, ó yẹ kó dúpẹ́ lọ́wọ́ wa. Ẹ má yẹ ká máa ní entitlement spirit pé we are entitled to it. Nobody is entitled to anybody's money or anybody's sweat. The only people that were obligated láti help láyé wa làwọn parents wa tó bí wa sáyé yìí. Àwọn ọmọ wa náà, we are obligated to help them, but kì í yẹ kó tó bá ti 21 21 ní abroad bí ó ti tójú bọ́ nìyẹn o. 18 pàápàá, tó bá ṣẹ̀, you are on your own ni. So tó bá send nǹkan sí wa, ẹ má yẹ kó yẹ kí àwọn ọlọ́tún máa bèèrè lọ́wọ́ wa pé ṣé ẹ rí, because ẹlòmíì ó máa ń fi nǹkan test yàn ni. Tó bá ṣe nǹkan fún yín mọ̀, ẹ á máa bínú pé wọ́n ṣe nǹkan fún yín. Ẹ̀ ṣíṣe owó pamọ́ sí anybody. Èmi náà ti ṣe fún yàn rí tó yẹ pé mo send nǹkan sí ẹ pé mi mo tún ṣẹ̀ wá pè torí kí n má bínú, ó ṣẹ̀fẹ̀ máa pè mí ní after 3 months. So irú ìwà bẹ́ẹ̀ yẹn ò dáa. I've never done it to anybody. Mi ì rí èèyàn kan tó máa sọ fún mi rí àfi tó wá kó fẹ́ purọ́ mọ́ mi pé òun ṣe nǹkan fún mi, mi ì dúpẹ́. I will dúpẹ́ níṣojú ẹ̀. Tí n bá tún délé, maybe later, màá tún pè kán ṣe, because mi ì ṣiṣẹ́ owó síyàn lọ́wọ́. Even ọkọ mi tó bá ṣe nǹkan fún mi, I will say thank you, because àìmọye èèyàn tó yẹ pé àwọn ọkọ wọn, wọn ò ṣe kankan fún wọn. Àtorí pé ojú ọkọ mi yóò mí pé mi ì ní dúpẹ́ lọ́wọ́ èèyàn. Táwọn ọmọ mi bá ṣe nǹkan fún mi, máa dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n máa ń sọ tí o bá ṣe oore fún kí bí máa mọ̀, kí n ṣe láyè sí i. Tó bá ṣe oore fún ẹbí máa mọ̀ sí máa mọ̀, because alátẹnujẹ lẹlòmíì, abáramóore jẹ ni wọ́n. Wọ́n dẹ̀ tún máa máa purọ́ mọ́ ẹni pé ò ṣe nǹkan kan fáwọn. You just not that you tell everybody, but you tell somebody pé Bóyá ẹ promise ẹni méjì, promise èèyàn àbí ẹni mẹ́ta pé fẹ́ ṣe nǹkan, àmọ́ tí ṣe tèmi o, ìwọ náà lọ ṣe tiẹ̀. Kò sí nǹkan tó wrong níbẹ̀. Ẹ yẹ ká máa mọ̀ọ́re, because tó bá dúpẹ́ oore àná, wàá rí mi gbà. Àwọn tó ń ṣoore fún ẹ, they are just looking at you pé ṣo mọ̀ọ́re. Ẹni tó bá mọ̀ọ́re kò ní yáyàn láti ṣe nǹkan fún. Ẹ ká mọ̀ọ́re and continue kọ́lọ́n continue kó máa bless gbogbo wa, ká má rí nǹkan tó máa lera wa lọ bára wa. Bọ́ torí pé èèyàn lówó yẹn ò mean pé wọ́n lè ṣoore fún un. Ẹlòmíà ní, "I don't need anything from anybody." No, if you do things for people, they will do something for you. Ó lè má match nǹkan tó ṣe fún wọn, àti tó bá ṣe fún ẹ náà, má fojú tẹ́ńbẹ́lẹ́ wò nǹkan tó ní lọ ṣe fún ẹ yẹn. Appreciate it, be grateful and move on. Ọlọ́run ò ní mú gbogbo wa o, àìdẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out.